Mo kí yín o, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé etí tẹ́ ẹ fi gbọ́ wa o kò bá ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa kò ní fọ́. Aládùúgbò zẹ̀, ó tún ti zẹ̀ o, ó tún ti zẹ̀ o, ó tún ti zẹ̀ báyìí o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé epo ti dé lọ́pọ̀lọpọ̀? Mo ní gbé yín débẹ̀ ní èèyàn mi. Ó ti balẹ̀ bí ibà. Cry no more, Nigeria. Epo ti dé, ìrọ̀rùn ti dé. Ẹ wo, wọ́n bù fún wa ní lọ́tọ̀ọ̀tọ̀ báyìí ni o. Epo ti dé, ẹ má fọ́ ẹ̀yẹ èèyàn mi. Ìròyìn tó lọ lọ́wọ́lọ́wọ́ rèé o. Ará àdúgbò, epo ti dé o. Àwọn agbésùmọ̀mí ti kó epo pẹntiró. Ṣé ẹ rí, èèyàn kan ló sáré ju kinní yẹn sí mi ni mo fi hàn pé àà, èmi nìkan kọ́ ni wọ́n gbọ́. Ẹ jẹ́ kí n gbé ẹ̀yin èèyàn mi náà débẹ̀, nítorí wípé kí ni ṣeré lọ́tọ̀ọ̀tẹ̀ yìí, ìbéèrè sí ìbéèrè láfi máa jọ mọ fúnra wa. Nígbà tí mo rí kinní yìí, mo ṣe rí ìbéèrè àti ìbéèrè lájọ máa jù fúnra wa. Ẹ̀yin èèyàn mi, epo ti gbọ̀pọ̀ báyìí. Nígbà tí mo rí epo, ẹ̀rù bà mí o. Mo fọ́, kódà mo rún, mo tẹ̀, nítorí pé ẹ jọ, ibi tí wọ́n ti ń ta epo yẹn ní ta ló tà á fún wọn? Torí ìdí ni mo fi ń béèrè pé how come, ta ló ń tepo fún wọn? Ọkọ̀ wo ló gbé epo débẹ̀? Ṣèbí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n sọ pé kò sí epo, scarce. Báwo ni epo ṣe débẹ̀? Mọ́tò wo ló gbé fún wọn bẹ́ẹ̀? Ah, Nàìjíríà, ẹ̀rù tó bá o. Driver wo gan ló wa mọ́tò yẹn wọlé náà gan? Ìyẹn ni. Àti wípé ṣé NNPC ló supply epo fún wọn ni? Torí kò tí ì yé mi o. Kó má jẹ́ pé bóyá àwọn NNPC àbí àwọn private yìí, ìyẹn àwọn aládàáni yìí ló supply epo síbẹ̀. Mo ní kí n sáré gbé yín débẹ̀ ni o. Ẹ jọ, ọ̀dọ́ náà mo notice pé kinní kan nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà yìí náà, epo pọ̀ níbì kan tó dẹ̀ jẹ́ pé ó gba epo pọ̀ níbì kan dáadáa ní ilẹ̀ Yorùbá yìí náà. Ṣé ẹ rí, lápá ibòmíì kò sí epo. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi kí n gbé yín débẹ̀ lórí ẹni tí kò rí epo rà, ẹni tó jẹ́ pé kò rí epo rà. Ẹ wá wo agony ẹ̀, as in ìbarajẹ́ ẹ wo, ẹ wá wo bó ṣe ń ké, bó ṣe ń lament. Ẹ̀yà méjì ni kẹ́ wo bó ṣe ń dùn sí tí ó ń kéke òun ò répo rà. Ah! Ibẹ̀ kẹ̀dẹ̀ ni epo wà níbì kan lọ́tọ̀ táwọn kan dẹ̀ ń répo rà. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe débẹ̀? Nàìjíríà my country. Ah, Nàìjíríà my country ni o. Nítorí pé kí ni tọ́ba ládégún, wọ́n á tún change tone yẹn fún ẹni o. Torí èmi fẹ́ bèrè, ẹ̀yin olóṣèlú wa Nàìjíríà, ẹ̀yin adarí wa Nàìjíríà, ah, tó tó fún yìí, mo bẹ̀rù o. Tó túmọ̀ sí wípé ẹ̀yin ẹ̀ ìbò gan lẹ̀ ń kó wa lọ gan. Ṣé àmọ̀ pé olórin kọrin pé iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn ṣálọ́lọ́kọ̀ yìí wà mí lọ, mi ò mọ̀ o. Àwa gan lára gan ò mọ bí tẹ̀ ń wà wá lọ. Bóyá mọ́tò lẹ fi ń wà wá o, bóyá ọ̀kadà, bóyá kẹ̀kẹ́ ni. Àwa gan alára gan tó jẹ́ ọmọ Nàìjíríà, a mọ bí tí ẹ̀ ń darí wa lọ. Kí ló dé? Ah ah. But ṣé àmọ̀ pé kéwà tó kọ nígbà yẹn tó sọ pé ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, kò parọ́ o. Ó dà pé a ì tí ì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, we don dey see shege banza. Ojú Nàìjíríà ti ṣe kí ni? Ó ti red, ìyà yìí pọ̀. Ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wá lẹ́tìkẹ́ o, ó lágbára. Torí ọ̀rọ̀ Nàìjíríà ó dàbí amúkùn ẹrù ẹ̀ wọ́ ni, ó lókè lẹ́wọ̀ ẹ̀ wọlẹ̀, orí ẹrù ọ̀rọ̀ wa dàbí mọ́tò kórópè àjàpá tí wọ́n kó ẹrù púpọ̀ lé lórí, tó wá jẹ́ pé ó rọra ń fagídí lọ, tẹ́rù dẹ̀ ti pọ̀ lórí ẹ̀ tó ń fagídí lọ. Bí situation Nàìjíríà ṣe rí nìyẹn. Ṣé ẹ rí, arákùnrin kan ló bọ́ta tó ń pariwo, tó ń pariwo pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, tó ń lọ, tó ń pariwo gidi wípé ẹ ṣàánú wa. Àà, ẹ tiẹ̀ já répo fi ṣiṣẹ́ lọ, kárò nǹkan mú lọ sẹ́nu lọ lé, tí ó ń lọ gidigidi o. Nítorí pé wọ́n ń pariwo pé 1,250, 450, 1,250 ni wọ́n ń ta lápá kọ̀ọ̀kan. Ó dáa dẹ̀ ní kẹ́ẹ̀ta báyìí, wọ́n tún fi wọ́n pa ni. Bẹ́ẹ̀ ni o, àwọn ilé epo Ọ̀rọ̀ wọn ló yẹ kó máa pè ní ògbógo fọ́ọ̀lẹ̀ wọn, torí pé ti gbógo fún wọn báyìí o, wọ́n wá fi àwọn ará ìlú pa lójú méjèèjì. Kódà arákùnrin yẹn ń lọ tó ń pariwo pé ẹ ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣàánú wa, wípé òun ò lọ́nà mìíràn àfi márúwá tó fi ń jẹun. Síbẹ̀ kò répo rà débi pé sí ìyàlẹ́nu àárọ̀ tí ó lárákùnrin yìí náà. Ẹ jọ, pẹ̀lú kó má bàa jókòó sílé àbí máa tọrọ jẹ, ó tún gbé márúwá pé kóun máa fi ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò sépo, kò sépo. Ẹ wá sọ, ó dẹ̀ ń pariwo pé ẹ ṣàánú wa, ẹ má jẹ́ ká kú tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣó dìgbà tí gbogbo wa bá kú tán ni kẹ́ ẹ tó mọ̀ pé ẹ máa wá nǹkan ṣe sí i? Ó ń lọ gidi ni o, tó ń ka lára gidi. Hey. Ah, Nàìjíríà, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Arákùnrin yìí ń lọ gidi ni o, tó dẹ̀ ń pariwo pé kó ṣàánú wa, kó má jẹ́ kí a kú tán sórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́sì pé kó lè rí epo rà. Ẹsẹ̀, ah, ẹni tó jẹ́ pé ẹlẹ́sẹ̀ kan àbọ̀ ní tẹ́lẹ̀, astagfirullah, tẹ́pẹ́sẹ̀ ti kán, tó wá ń pariwo, ah, pé kó jọ̀ọ́, kó ṣàánú wa. Sí ìyàlẹ́nu náà, arákùnrin lórí pé kó lè ra epo, ó ti jí délé epo látago 4 ìdájí, látago 4 ni o ló ti wà níbẹ̀ tí owó ti tò sílé epo. Still yet, ẹ̀yin èèyàn mi, kò répo ra o. Ó tún ń rọ̀ gidi ni o, tó ń lament. Ẹ wo ìyà tó ń jẹ lẹ́sẹ̀ kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, débi pé kò ní ẹsẹ̀, ó ní ẹsẹ̀ kejì bẹ́ẹ̀ kò tó lẹ̀. Ó wá tún pé kóun má ya ọ̀lẹ, ó fi márúwá ṣiṣẹ́ pé kó lè fi jẹun. Now, ìgbà tí ò répo rà, àwọn onímárúwá ti fẹ́ gba márúwá, àwọn onímárúwá ti fẹ́ gba márúwá ńgbà tí ò ráyè deliver. Ẹ jọ, ṣé kò ṣe ibi náà ló tún máa pa ẹni yẹn náà kú? Ah ah, ìjọba, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Ah ah, ẹ wo, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Dangote Refinery located in the south and people there are suffering. Àìmọye. The far north, where there is no single refinery function, enjoy fuel. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ní Dangote Refinery pé ó wà ní south, síbẹ̀ ìyà sì ń jẹ wọ́n, débi pé àwọn north tí ó yẹ pé kò sí kárá níbẹ̀, wọ́n dẹ̀ ń gbádùn epo ju àwọn tí wọ́n wà ń di òrò lọ. Ah, Yorùbá Nation la fẹ́. Ẹ ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa o. Yorùbá Nation náà la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá náà yìí. Ẹ wo, àgbẹ̀ oníroko títí, ẹ̀yìn ìyá mi, kó gbàgbé ilé bó pẹ́ títí, onílé àrèlé o. La fi ń fàsìkò yìí dágbére fún yín pé God bless Yorùbá Nation. La fi ń sọ pé ó dàbọ̀.